Ewé tí ẹ̀ ń wò yìí, ẹ wò ó dáadáa, bá ń jẹ́ kí wọ́n ó rí i dáadáa kí wọ́n ó lè dá a mọ̀ bí wọ́n bá rí i ní ibòmíì. Ewé tí ẹ̀ ń wò yìí ni à ń pè ní ewúro Ìjẹ̀bú. Ewúro Ìjẹ̀bú òhun ni wọ́n ń pe ewé yìí. Ní ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí i pé gbogbo ohun tí wọ́n bá ti pè báyìí mọ́ ìlú kan, ẹ rí i pé n tí ó ṣiṣẹ́ dáadáa ni. Torí pé bí wọn ò bá pè é, bí wọn ò bá rí bó ṣe ṣiṣẹ́ ní ìlú tí wọ́n pè é mọ́, wọn ò ní máa pè é bẹ́ẹ̀. Ewúro Ìjẹ̀bú òhun ni ẹ̀ ń wò yìí. Ó yàtọ̀ sí ewúro jíjẹ. Ẹ rí ewúro jíjẹ rèé, ewúro jíjẹ nìí, ewúro jíjẹ nìí. Ẹ̀yin ẹ wo ewúro Ìjẹ̀bú, ẹ rí i pé ó yàtọ̀ síra wọn. A ti sọ oríṣiríṣi ìwúlò ewúro Ìjẹ̀bú. Ó bẹ̀rẹ̀ látorí bí a ṣe fi ń fọ abọ́ ní oko. Ṣùgbọ́n lónìí, ìwúlò ewúro Ìjẹ̀bú tí ó dàbí ẹni wípé ó yẹ kí á tún sọ fún ara wa, òhun ni a mú wá sí ojú móhùnmáwòrán wa lónìí. Ewúro Ìjẹ̀bú òhun ni ẹ̀ ń wò yìí. Bí a ṣe ń lò ó àti bí ó ṣe ń ṣiṣẹ́ òhun ni a fẹ́ mú wá sí ojú móhùnmáwòrán wa. Ewúro Ìjẹ̀bú yìí ó wúlò dáadáa bí a bá fi ara pa lóko. Tí àgbẹ̀ tó bá fi ara pa lóko, a máa ń lo ewúro Ìjẹ̀bú láti fún omi rẹ̀ sí ojú ọgbẹ́ tí a bá ṣèèṣì ní ní oko. Bí a bá wá fún ewúro Ìjẹ̀bú sí ojú ọgbẹ́ yìí tán, á wàá mú un nísìnyí. Ẹ jẹ́ ká gbà wípé a ti fún ewúro Ìjẹ̀bú sí ojú ọgbẹ́ bí ó ṣe rí yìí. Á wàá rọra mú un, á wàá ṣe é fẹ́lẹ́fẹ́lẹ́ láti fi lẹ ojú egbò náà títí yóò fi san. What you are seeing is another medicinal plant that is called ewúro Ìjẹ̀bú in Yoruba. The botanical name is not around as at the time of going to the press. We have said so many things about this medicinal plant. It is very, very useful, especially among the children in the villages to wash plate. But a very important use of this plant is here today. Look at it very well. It is very different from this normal bitter leaf. Look at it. This bitter leaf that we eat, and this is the one we are showing to you. We are very, very confident that if we use this plant to fresh wound that is accidentally occurring in the farm, it will cure and work very well. Especially in Nigeria, if there is an accident or a sudden cut, we squeeze out the water onto the fresh wound like this. We squeeze out the water, or let's show it so that people will know that it has water. We squeeze out the water. We squeeze out the water. We squeeze out the water. You can see the water. When we squeeze out the water, especially on the fresh wound, we will now spread the leaf and cover the part that is cut accidentally, and we cover it. We do this at least twice, three times or twice in a month, and definitely it will cure the wound. And at the same time, if we want to use it, we should make sure that we use it in the cooler period of the day, early in the morning or late in the evening. Tí a bá fẹ́ lo ewúro Ìjẹ̀bú gẹ́gẹ́ bí a ṣe mú wá sí ojú móhùnmáwòrán, ẹ rí omi tí a ní ó ń yọ òun ní, ṣé ẹ ti rí? Omi tí à ń kán sí ojú egbò òun ní, ṣé ẹ ti rí? Ṣé?
Ṣé ẹ ti rí bí omi ṣe ń kán, bí omi yóò ṣe máa kán sí ojú egbò òun rèé. This is how the water or the juice will be flowing onto the sore or onto the part that we mistakenly cut on the farm. Then we spread the leaf on the cut surface for a period of time, for at least twice or thrice in a month. Tí a bá wá ní ìbéèrè kan tàbí òmíì lórí ohun tí a gbé jáde, pàápàá ewúro Ìjẹ̀bú, ẹ pè 08034034381, 08034034381. Gbogbo àwa àgbẹ̀, a ní roko fẹ́yẹ jẹ o.